Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Níta nítorí ó ti kó ọmọ gbogbo Yorùbá lọ tán. Zlatan is now afraid of some, because it's out of fear. Gbogbo ẹ̀ ló yé bọ̀, ó lòun ò lè sọ̀rọ̀, òun ò lè pẹ̀jẹ́, ó dẹ̀ máa pọ̀ ìfun.
Daddy, ẹ tiẹ̀ wá mú funny thing ni nǹkan tó bá mú Zlatan tó ń bẹ̀rù pé òun ò fẹ́ sọ̀rọ̀, kí wá ní àwọn tó wà nínú ilé táwa ní kó sọ̀rọ̀?
Ah, ah. That's why you will now see lifestyle every time. Kí ni lifestyle sọ tó fi yàtọ̀ sí tí Wùmí sọ? The night that my husband died ni Wùmí sọ fún yín. Kí ni lifestyle sọ fún yín lẹ́nìí? The incident, the night of the incident, ṣálẹ̀ ni Mohbad
Kú ní alẹ́ ló kú, daddy. Òru òru Sunday mọ́jú Monday ló kú sẹ́ẹ̀. Kò ṣe Tuesday ni Mohbad kú, daddy. Ẹ má gbàgbé pé gbàtọ́ gbé Mohbad dé first hospital, wọ́n ní second stage àbí third stage. Third stage dẹ̀ mí ni pé òkú tó ti kú fún 48 hours.
Àwọn ẹgbẹ́ dẹ̀ wọ bonnet. Ordinary DNA tí bàbá gbé jáde, tí bàbá ló request fún, tó ń ṣe bàbá ló request fún, if not ọmọ yìí gan ló gbé wa débẹ̀, tó gbé wa from placenta, tí bàbá fi ń wò wípé ah, nígbà tó ń ṣe pé òun ò gbọ́ Yorùbá, ló gbé wa débẹ̀, la fi ń connect pẹ̀lú story tá a lágbọ́n nu mọ́tò. Ìgbà tí wọ́n máa jáde, kí ló sọ fún wa? Ó tí bàbá ò lówó.
Ó ní bàbá ẹ, ó ní Wùnmí ò lówó DNA o, wípé bàbá ló máa san.
Àti bàbá ló máa sọ.
Ó wá ń rẹ́rìn-ín, ó fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́.
Níjọ́ tí gómìnà gbowó wá, wọ́n gbà o. Senator gbowó wá, wọ́n gbà o. MC, gbogbo wọn, Pasuma, gbogbo wọn náà gbowó wá, wọ́n gbà o. Kò sí kankan nínú àwọn yẹn tó dé Kòròdú o. Àwọn olórí burúkú wọn ń béèrè accountability. Accountability bàbá lẹ rí lẹ́nìí, result DPP ni òun kọ́ lẹ rí lẹ́nìí. Ṣé wọ́n gbẹnu sí mic ń sìn? Ṣé àmọ́ rí voice note níta sí? Ṣé driver ò jáde wá? Gbogbo tí driver wá jáde wá, gbogbo tá a tún gbọ́ lẹ́yìn ìgbà yẹn, ṣé kò point àti tí bàbá sọ tẹ́lẹ̀? Bàbá mọ̀ pé ikú ilé ló pa wọn, ó ní ikú ilé.
Bàbá yẹn sọ, ó nínú ilé lọ, ikú ilé ló pa ọmọ òun, ó lálẹ́ ló pa ọmọ òun. Olórí burúkú, gbogbo ẹ̀yin tó ń gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ̀ ní fẹ́yàwó tó máa mú àlè wá pa yín sínú ilé lágbára Ọlọ́run.
And people that are think that we are shying away from bullying, ṣé bàbá ò sọ from day one ni? Ó ní tó bá jẹ́ pé n tó ṣẹlẹ̀ láàrin òun àtọ̀gá ẹ̀, ó ló fà jùlọ hàn ní.
Ó ló fà jùlọ wọn, and it's true. Daddy mi, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Olórí burúkú ṣẹpẹtẹ́rì tó sọ pé wọ́n bully ẹ̀ yìí, ọmọ tó ń bá ṣiṣẹ́ ìjọsí, ọmọ mánéjà ẹ̀, ọmọ yẹn bọ́ta, ó sọ gbogbo bó ṣe fìyà jẹ òun, gbogbo packaging tó fóun package tóun fi kúrò mẹ́. Ṣé òun ò bully ọmọọṣẹ́ tó bá ṣiṣẹ́ ń gbà yẹn? Ṣé ó sanwó oṣù fọmọ yẹn ń gbà yẹn? Ṣèbó gbé mọ́tò tó bá fi ṣe pepper dem lórí social media, tọmọ yẹn ní fake mọ́tò ló fi present fóun? The same thing tó ń ṣe fún Fọlá báyìí.
And you now see, when police was giving us report, I'm happy about at that interim finding. Police said the chain of events that directly led to the death occurred between 10th to 13th September. Police interim report o. Between 10th and 13th of September. Ẹ jọ̀ọ́, what happened on the 11th? Can police first give us details of everything that happened on
Exactly.
Can they give us? And they have been able to narrow it down that it happened between Ikorodu and Lekki. It is in the interim finding. Between 10th and 13th, between Ikorodu and Lekki, where do you see Naira Marley and Sam Larry?
Àbí?
If in your interim findings, you made reference to Ikorodu and Lekki, and you made reference to 10th to 13th. We are not exonerating anybody. We are not clearing them.
We are not clearing, daddy. Bí nǹkan tí VDM náà sọ ni, daddy. VDM sọ pé òun ò sọ pé wọn ò bully ẹ̀, but ẹ má fi bully kẹfì bo ikú tó pa ọmọ yìí mọ́lẹ̀, which is nǹkan tí Ìyábọ̀ ṣe.
And to tell you that these guys know what they are talking about. Sam Larry, Naira Marley, all of them are saying the people that are in the house. And Naira Marley said it, Sam Larry said it, Baba said it, everybody is saying it. Why is it now difficult? Are you telling me that the people that were in the house are so powerful that police cannot do forensic on all of them?
Exactly. Ẹ ṣe forensic, ẹ ṣe kọ́kọ́. Wọ́n wá béèrè DNA olórí burúkú yín. Ìyábọ̀ wá lọ gbé ìwòwò VDM síta. In a civilized world, téèyàn bá kú, the first thing is DNA àti kọ́ńdẹ̀ ṣe Pathology, toxicology, gbogbo ẹ̀yẹn, because wọ́n fẹ́ mọ motive tó wà lẹ́yìn ikú ẹni tó kú.
At this stage.
Illiteracy yín ló mú yín sọ pé kí ló kàn yín kan DNA Ìyábọ̀. Olórí burúkú, ọmọ ìyá wèrè, ìkà.
That is why paternity is key. Forensic is germane. That is why they are avoiding that theory and they are jumping at the record label. And they are going to give us short videos that will make us to move far away from reality.
Daddy, ẹ̀gbọ́n nǹkan tí Zlatan sọ ni. Ó ní ó ò fọwọ́ kàn, ó ní òun ò mọ ẹni tó cut short video yẹn. Ó ní wọn ṣe Zlatan sọ̀nà nínú fídíò, nínú audio tí VDM play. Olólórí burúkú làwọn tó cut. Why 9 9 minute video? Ta ló ń cut 9 minute video fún wa? 9 seconds video. Daddy, ẹ̀wò gbàtọ́ ní Mohbad kú náà, ẹ lọ mú ọwọ́ bí ọ̀rọ̀ zizi mama. Ta ló mọ̀ gan bí ọwọ́ yẹn ń ṣọwọ́ Mohbad lóòótọ́? Daddy, Wùnmí ò ní ṣoríire o. Aṣáná, ah, ó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni. Bí Mohbad ṣe ṣọ́kú mọ́ bàbá lójú, ó máa ṣọ́kú mọ́ àwọn òbí ẹ̀ lójú ni.
Thank you. I've been telling Nigerians, anywhere you see short video, don't believe it. Let me give you example. Video yẹn, before Sam Larry got to that place, there were recordings now. Video yóò ṣe bẹ̀rẹ̀.
Láti bí tàbí ṣèbọn mo máa record video kí Sam Larry tó débẹ̀ yẹn.
Let's assume pé bóyá ó ní ẹ pa kámẹ́rà, ẹ wá stop ẹ̀, ẹ ṣe bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀. Wọ́n ẹ̀ tó jẹ́ pé gbà tó wọlé gangan.
Lẹ wá bẹ̀rẹ̀. Daddy, wọn ò ṣe ṣòwò níbi tó ti lọ jàmàlà náà.
Tó ti lọ jàmàlà. They only cut some parts for us so that that part can take us away from the main issue.
Ah, that girl is wicked. Daddy, ibi tẹ́tí mọ̀ mẹ́ pé Ìyábọ̀ knows a lot about this. Ó sáré lọ sílé, ó sáré lọ mú ọmọ tí Naira Marley train. Ẹ sáré ẹ lọ mú, ẹ mú lọ sílé màmá ẹ, ẹ lọ kí lé màmá ẹ. Ẹjọ ṣó fund ọmọ yẹn mọ́lẹ̀ ni? Ṣèbó mú ọmọ yẹn pé òun máa tọ́jú ẹ̀ ní. Ẹ ti rántí ọmọ tó lọ mú, tó sọ pé Naira Marley ó fún ní gbómu.
DJ Flish àbí DJ.
Àdàfún yín. Ṣe rántí pé ọmọ yẹn tún send message sí bọ̀bọ̀ ìkejì Naira Marley yẹn pé òun miss Naira Marley? Ẹjọ, ọmọ tí Ìyábọ̀ lọ mú yẹn, DJ Splash, thank you. Ọmọ tí Ìyábọ̀ lọ mú yẹn, ẹjọ, ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ nípa ọmọ yẹn? Ṣé ẹ gbọ́ nǹkan kan nípa nǹkan tí Ìyábọ̀ ṣe fọ́mọ yẹn? Olórí burúkú wa máa lóhun activist. Ṣé ẹ̀yin Nàìjíríà sí mọ̀ túmọ̀ activist ṣá? Ṣé mọ̀ túmọ̀ activist ṣá?
Wọ́n á ní wọ́n bá gbèrè sí, wọ́n á ní sọ̀rọ̀ abiyamọ ni nígbà tọmọ tiẹ̀ tọkàn sọ wípé gbogbo pẹpẹ rí ti yín, gbogbo rọ́dọ̀ ọ̀dọ́ ṣe yìí, ó ti tó, wedding làwa náà ṣe ń lu wa, kò rí báyìí, ẹ máa lọ ilé. Ó fò jáde ni. You cannot bully this. Bàbá Mohbad tó wá fẹ́ sọ̀rọ̀, kò tí ẹ sọ̀rọ̀ gan, ó kàn fẹ́ clarify pé ẹ má kó bá mi.
Daddy, every day tó bá ti gbé bàbá yẹn, wọ́n á máa bully ẹni. They think they can keep. Ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín lẹ́nìí, stop wasting your energy. Bàbá Mohbad bó ṣe wà yẹn, wọ́n ti gé tí ẹ lọ. Tí n bá pè báyìí pé bàbá, ẹ pẹ̀lẹ́, báwo dẹni, ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí? Bàbá ní kí náà ṣe Àǹtí Búkì. Bàbá máa rẹ́rìn kàkàkàkà ní ṣé mi tí mo gbọ́ nǹkan kan, Àǹtí Búkì, wọ́n ti gé tí mi lọ. Bàbá yẹn is unbothered. So I will advise you, don't waste your data, don't waste your comment. Ẹ wo gbogbo bàbá no see am, he no see am. Nǹkan tó ń sì ni pé ikú tó pa ọmọ òun, kóun mọ̀, kóun dẹ̀ sin ọmọ òun. So ẹ yé dààmú ara yín. Téèbù yín bá ń so ni bàbá yẹn á ti ní depression. Ẹ pé bàbá ń dán sí lójoojúmọ́ ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹrú Ìyábọ̀.
Wọ́n ṣe ń rí lójoojúmọ́, inú.
Inú bí wọn gan. Á dà fún yín, bàbá mi. Inú bí wọn.
Somebody who has a platform to analyse Mohbad case, tó ń gbèwèlé lọ́wọ́, tó ń rí harassful, defamatory, tó wá di pé ẹni tó ń pè lólórí lánàá, tó wá di pé òun ló ń pariwo lẹ́nu pé ẹ fún wa ní gift o, ẹ fún wa ní gift o, ẹ fà dá, ẹ fà dá, ẹ fà dá dé nìyẹn. Kò túbà lọ bá reduce wọn tó. Those are the people yesterday táwọn èèyàn believe pé, ah, àwọn tó fẹ́ bẹ́nu sọ̀rọ̀ ògìní ni. So tẹ́lẹ̀ èèyàn bá fi fẹ́ bàjẹ́, kó lọ forí sọ alọ́ba. Ẹ̀ńtáyé ẹ̀ bá fẹ́ bàjẹ́, kó lọ forí sọ. Á mọ̀ wípé òkú Mohbad, spirit Mohbad, ó ready àti jà, ó dẹ̀ máa jà fún bàbá.
Daddy, ó tiẹ̀ ń jà gan ni. Daddy, abẹ́ ẹ̀gbà ẹ ti gbà pé VDM ó ti pa wá tí kò dá sí mọ́.
Gbogbo àwọn tó ti pàtì.
Bọ̀ òkú Mohbad yẹn ò jẹ́ kó sùn.
Gbogbo àwọn tó ń deploy lánàá, gbogbo àwọn tó ń gbàbọ̀dè, gbogbo àwọn tó ń rò wípé àwọn lè yí ọwọ́ steering padà, tó fẹ́ gbà lọ́wọ́ alọ́ba, tó ń lọ gbòòrò, tó ń lọ ṣàǹgbẹ́tọ́, tó ń lọ bí odùfá, tí wọ́n lọ, gbogbo wọn pátá, where are they today?
Wọ́n rìn wọ́n.
Wọ́n ti kú sọ́nà bí èéfín.
Wọ́n ti kú sọ́nà àti ọ̀kọ́lá Ghana àti wọn ò síyàn kankan nu wọn tó wà ní ayé mọ́. Níbo ni wọ́n ṣé bá ti rò pé wọ́n ní ẹ tí ò bá sá wọn kò ní gba justice.
Ta ló sọ? Àwọn wo? Àwọn wo? Àwọn ìṣàwùrù. Ẹ wo VDM. Daddy, daddy, olórí burúkú ló máa ní kò sọ́lọ́run. Ọba tó mú jáde nígbà táyé sọ pé ó tán, ìgbà táwọn kan fi pa wọn ò dá sí mọ́ pé kò ní sí kankan, Ọlọ́run tún lọ gbé tó ju gbogbo wa lọ jáde. VDM, bàbá, ó ní platform, ó ní ẹnu, ó ní ohùn. Ẹ ní kúre. VDM, mo dẹ̀ like ẹ̀ fún kankan. Bó jẹ́ Davido lọ bọ́wọ́ ẹ̀ ń bẹ̀, á kà sí ẹ̀, kò wojú ṣe bó ṣe wà yẹn, á kà sí anybody.
Evidence ni, let's trade evidence. Yomi ló gbé dání.
Daddy, tẹ́ bá lọ wo fídíò ẹ̀ sìn, tẹ́ bá rí ìbínú tó fi ń sọ̀rọ̀ Zlatan tó fi ṣe fídíò yẹn, inú ń bí. VDM was fuming, inú ń bí pé Zlatan ó ṣèyí tán. Ó lóun ó ti sọ, ó lóun fún Zlatan ní 48 hours kó bọ́ta sọ̀rọ̀ or else ó ní nǹkan tó máa rí ó máa ju nǹkan tó ń rí lọ. Ó ti fún ní 48 hours. The battle line has just been drawn. Ashana, welcome to Egypt. Wọ́n lọ fi Tanzania, wọ́n lọ fi bù ẹ́ lójú. Olórí burúkú, ó tiẹ̀ rí bí gidi lọ. Wọ́n mọ̀ ẹ́ lọ Tanzania, ìlú àwọn ewúrẹ́.
Look at what VDM has done within 2 days. And look at somebody who told us that he was at embassy. Ó ti drop. Tinubu máa
Olórí burúkú mà nìyẹn. Ẹ̀rí yẹn tó lóun lọ sí border, ó lóun lọ border.
Warrant of arrest.
Ọlọ́run lórí burúkú nìyẹn tiẹ̀.
Tó láwọn nìkan náà ibẹ̀ ló máa ti gbá justice o. O nìkan ló wà ní street o. Tó tí wèrè déwájú commissioner of police tó mu Coke, tó mu Pepsi, tó ní àti gbà 97% ní justice dé ní sí 3% ló kù. 3% ló fi gbé Kóredé lọ. Táwọn yẹn lọ máa tẹ̀lé. Àwọn àlàgàtà, àwọn Zlatan ẹ̀ ní pàdé wọn o. You can see why Yorùbás are not moving forward. Ṣé ẹ fẹ́ kán máa fi àwọn ọmọ ológo wa kán máa trade wọn off ni? Ṣé ẹ fẹ́ kán máa wọ ayé àwọn ọmọ ológo lẹ̀ Yorùbá jẹ́ ni? Ṣé ẹ fẹ́ kí Yorùbá máa dérú ẹ̀yìn ni? Káwọn kan wá máa dérú, kán máa fi àwọn ọmọ wa kán máa sacrifice wọn.
Daddy, mo fẹ́ kẹ́ bá wa ganu sí ọ̀rọ̀ ìsà. Kí ló mú Ṣẹ̀pẹ̀tẹ́rì Ìyábọ̀ Òjó tó bọ́ta tó sọ pé kó cancel Naira Marley pé òun ló pa Mohbad? Daddy, kí lẹ fi pò ṣẹlẹ̀ ń bẹ̀yẹn sà?
Fún marketer ni àti fún jọ̀ǹkì àbókí tó gbé wọlé.
Because daddy, tẹ́ bá rántí pé ìgbà tí justice for Mohbad ṣẹlẹ̀, kò tètè dá sí, so òun strategize gbogbo gbà yẹn ni àbí? Kò tètè dá sí, daddy, kò tètè dá sí.
See, they always wait for, because it's a commercialized activism. Àwọn máa ń dúró ni. They have been the face of opposition in Nigeria and they are commercialized. Àwọn tó bá wà ní ìdí náà ló máa ń lò wọ́n. They will now come and raise the dust. At the end of the day, they get paid for whatever they do. And that's why you see them coming to brag. Token náà máa ń fún wọn o, náà fi jẹ́ nǹkan kan nú ayé o. Àwọn yẹn ti mọ̀ wọ́n o. Wọ́n ti mọ̀ pé wọn ò níbi kankan lọ o. And you see people that they are able to hold down are those that they just leverage on. O ò rí tó bá ti jáde, kí lorúkọ tó máa ń dá? Àwọn tó ní jẹ́ káwọn fẹ́ káwọn kan tẹ̀síwájú nínú film industry wọn yẹn gan. Àwọn náà máa fi ṣe báyìí. Ó yá, ó ti bẹ̀rẹ̀ o, ẹ máa bọ̀ o, yẹn náà wàá jọ ìdájọ́ máa jàjà yín o. Àwọn tán wọn lẹ́jà àwọn yẹn ó move forward. Àwọn yẹn dẹ̀ ní òjò ni wọ́n oníbàjẹ́ náà, àwọn náà di ẹbọ lẹ́rù. That's why some of them are always quick to go and lick their asses. Even ọkùnrin in that industry, àwọn tó ń jọkùnrin, àwọn tó ń jẹ́ bàbá bàbá, ó tú sáwọn ìyá yẹn lójú ni, ó tú sáwọn bàbá yẹn lójú ni. Gbogbo wọn ò wá ní voice mọ́ lẹ́nu. They are so afraid. Ó ti wá, wọ́n ti wá launch àwọn cell around. Tọmọ ológo kan bá fẹ́ dìde ilẹ̀ Yorùbá lẹ́nìí ní that industry, ó gbọ́dọ̀ lọ bá o. Tí ò bá ní pé àwà lọ́ndà.
Daddy, ibi tẹ́ tí wọ́n mọ̀ pé èèyàn níkà gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, please, I want you to filter your friends, filter your families. Ipe èèyàn jẹ́ family ò sọ pé kò lè ṣe ẹ o. Because daddy, ẹ mọ̀ nǹkan tẹ́rù èèyàn ṣe bà mí. Ẹ wò gbà tí Bella Shmurda bọ́ta tó ń insult Naira Marley, tó sọ pé gba station lọ́kọ́ lọ report rẹ̀. Kí ló dé tí Zlatan ò sọ fún Bella Shmurda pé, ah, má lọ síbẹ̀ yẹn o, àwọn people yóò mọ̀ ń pa ẹ o? Gbogbo yín dẹ̀ gang up, ẹ̀dẹ̀ sọ pé cancel Naira Marley, cancel Naira Marley kíákíá. Fúnkẹ́ Akíndélé oní high waist, Waist gbogbo èèyàn sàlẹ̀ ló wà, high ní tiẹ̀ wà, abẹ́ ẹkùn ní abẹ́ ọyàn ní waist ẹ̀ wà. Kíákíá ó ti sáré unfollow Naira Marley njọ́ yẹn, ẹni tí ò ṣẹ̀yìn, because ẹ wo Zlatan njọ́ yẹn, ẹ wo Bella Shmurda, ó ní gba station lọ́kọ́ lọ report ara ẹ o, gba station lọ́kọ́ lọ report ara ẹ. Zlatan ò dẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Ah, daddy, àwọn people wicked o, àwọn people wicked o, wọn dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ìgbà tó fẹ́ hang ikú former Attorney General, ṣé bí wọ́n mọ ẹni tó ń lọ gbélé lórí ẹni tí ò mẹ́ni tí ń pa ẹ̀? It is say give a dog a bad name and hang it. Wọ́n ti mọ irú èèyàn tí Sam Larry jẹ́. He can be reckless even when he talks at time, can be insensitive. Wọ́n mọ irú èèyàn tó jẹ́, ọmọ líle ni, ẹ̀jẹ̀ àgbẹ̀tọ́ọ̀gì ni, ẹ̀jẹ̀ àgbẹ̀tọ́ọ̀gì ká sọ pé òun ló ṣe é.
Wọ́n dẹ̀ ti ní fídíò oríṣiríṣi tó ti record ń pa ẹ̀.
Well, it's not only Sam Larry that they are now after. Wọ́n wá target ọmọ ológo kan tó jẹ́ pé tó wọn bá bring down, they will be able to promote their own. Ló fi lọ tie ẹ̀ mọ́ Naira Marley. They now tie that to Naira Marley. Wọ́n dẹ̀ envy Naira Marley tẹ́lẹ̀ because Naira Marley took an ambassador that they think belong to their own. Bàbá Jẹgẹjẹgẹ ló ń ṣe ambassador fún NDLEA tẹ́lẹ̀.
Irọ́ lẹ pa, daddy. So bàbá Jẹgẹjẹgẹ Paul ló ń ṣe ambassador fún NDLEA.
Insider ní. Iṣẹ́ àgbàmí, iṣẹ́ táwọn kan ń ṣe nìyẹn.
Wọ́n dẹ̀ wá gbé fún Naira Marley.
Marley. Ó ti ẹ̀ṣẹ̀ Naira Marley ti pọ̀.
Ó ti pọ̀, daddy. Tẹ́ bá rántí pé jọ́ tó gbé ambassador yẹn fún Naira Marley, Tonto Dikeh náà pẹ̀lú àwọn tó kọ́kọ́ bọ́ta tó condemn ẹ̀. Àwọn ló wá ń sọ pé Naira Marley ló pààyàn ń sìn láti just to bring him down.
Iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. So àwọn lọ̀tá, àwọn lọ̀rẹ́, you will see their faces outside, but they are the same person doing some things. Ẹni tó bá tí ò bá yé, ah, ah, ah. So you will not know. That's why I said they are not just observers, they are interested parties. And that is why you see them jump out, they go to Daddy Fresh, they go and make sure that they fuel whatever was in the public then against whoever they are, that, no, that they target. And that's why they were giving, you see the kind of things that was coming. Ah, what the guy told me, if you hear it, I never believe it.
Dèní kò sọ. Dèní kò sọ, daddy.
He was afraid in London and he came to Nigeria and he
Ó dẹ̀ lọ sí Kòròdú, kò dẹ̀ bẹ̀rù ń Kòròdú.
He was so afraid in London, he came to Nigeria.
Ah. Daddy, ah, wọ́n ti divert wa gan o. Daddy, ẹ wo Cubana Chief Priest náà, dèní kò sọ̀rọ̀ mọ́, tó tẹ̀ jẹ́ pé àwọn ló gbé Mohbad lọ sí show yẹn kó tó kú.
Wọ́n ti fi gbogbo ẹ̀ ṣe awo náà fi ṣe. Everybody, kò sí, even gbogbo àwọn ọmọ tó wà ní industry yẹn, all of them, they know what is going on.
Hey.
They all know what is going on.
Àmà ní kú fọ̀tayọ̀ o.
All of them that are quick to cancel. You know the guy came out that day, was threatening some guys, telling them to choose between him and
Ìwà tí Ìyábọ̀ Òjó wù náà ni Paulo wù níjọ́ tí òun àti VDM jà. Ó ní ìsídà kan cancel VDM, ìsídà kan choose òun àbí VDM. Olórí burúkú, ta ló máa choose yẹ? Ìwọ ohun èlò àlòpàtì, ìwọ ẹni àtijọ́, ìwọ tó ní nǹkan kan tó fẹ́ gain lára ẹ̀.
That is
I will choose VDM 20 times than to choose you.
So it is not left for Yorùbás. Nítorí ẹ bá tún ti rí wọn pẹ̀lú narrative, níjọ́ tó bá ti ní kẹ́ ẹ lọ cancel ọmọ ológo yín. Níjọ́ tó bá
Daddy, ẹ jọ̀ọ́, kí lẹ lè bá wa sọ fún Oríyọmí olóko one corner, Oríyọmí Ìbàdàn? Because òun ló kọ́kọ́ sọ ní station Nàìjọ́ náà pé kọ́ máa play orin Naira Marley mọ́. Kí ló fẹ́ sọ sí? Because òun náà rẹ evidence kó tó ní kọ́ cancel Naira Marley. Àdẹ̀mọ̀ bí ó ti ń jẹ́ṣẹ́ Ìyábọ̀ Òjó ni.
Àwọn náà ti ní taste ẹ̀. Oríyọmí náà ti taste ẹ̀. Ah, ṣe bó Oríyọmí náà ní tó ṣe fún Naira Marley, ṣé bóun náà gbà táwọn náà organize party last time, Naira Marley lọ, ó lọ taste, wọ́n detain ẹ̀. Ṣé wọ́n detain Oríyọmí náà ni? Sóríyọmí náà jókòó, ṣé bó Oríyọmí náà fẹ́ help àwọn èèyàn ni? Naira Marley fẹ́ ó mú ọmọ sọ́dọ̀. Ẹ bàbá Mohbad ò sọ pé kò help ọmọ òun, ó ló ń believe kò fẹ́ help ọmọ òun ni, ó dẹ̀ ń ṣàánú ọmọ òun ni. Ṣé bó Oríyọmí náà fẹ́ help àwọn ọmọ kéékèèké? Kí ló padà ṣẹlẹ̀ sóun náà? It's a lesson.
Nemesis.
You don't need to go and beg him. Ó lè rò pé it is over. Tó bá mọ̀ pá burú ló ń ṣe fún Naira Marley, kó come out and do the needful. No, we will not beg anybody. Tá a bá mọ̀ pé dáadáa là ń ṣe fúnra wa, we love him, we love Oríyọmí just like we love Naira Marley. Kò sẹ́ni tó gbowó fún wa nu gbogbo wọn, but injustice fẹ́yàn kan nu wa is injustice.
Injustice for all.
It's injustice fún gbogbo wa. Ṣé Oríyọmí náà dẹ̀ ń bá gbogbo story bó ṣe ń lọ yìí? Ṣé Oríyọmí from then till now tó ti wá ní evidence against Naira Marley?
Kò yé mi o.
Warrant cancelling.
Eh, Tony, don't play Naira Marley in this studio. Ah ah, Oríyọmí, ó kù díẹ̀ káàtó.
Sóríyọmí náà tó ń bẹ̀rù ni. Sóríyọmí náà tó ń bẹ̀rù ni. Ah, cancel him, don't play him, I don't want his ìgírí kan, I don't want to be associated. Ẹ dẹ́ associate ara yín máa wọn rí bullies, people who are bullying Ológo Yorùbá. Ẹ̀ ń bẹ̀rù. That's why some of them, when we come out and say, ẹ àlóríkì oríkì tá a kàn gbọ́n lẹ̀ Yorùbá, oríkì birthday party ló kù, kò sọ́mọ akin mọ́, kò sákin mọ́ ilẹ̀ Yorùbá. It's just few people, even Muslim women now, that are bold to talk, that are bold. What you are doing here now, I can tell you 1 million men in Yorùbá land cannot do it. Wọ́n máa lọ́mọ líle ní tí ẹ ti pọ̀.
Daddy, wọn ò lè ṣe. Ìgbà tó yẹ pọ́n ti dóbò, wọ́n ti dóbò, wọ́n ti dó ìyàwó ara wọn, wọ́n ti dó girlfriend ara wọn. Àwọn tó fẹ́ challenge, wọ́n ti dó wọn. Báwo ni fẹ́ sòótọ́ ọ̀rọ̀?
It's so sad, so sad. Ẹ wo Zlatan, ẹ gbọ́n tó ń jáde lẹ́nu Zlatan. Why tí o lè bold to tell Sam Larry pé, ah, ẹ̀gbọ́n ẹ̀ lè sọ tẹ́ ẹ ṣe ń jọ yẹn?
Àbí daddy, inú mi dẹ̀ dùn pé, daddy, inú mi dùn pé Sam Larry record ẹ̀. Inú mi dùn gan o. Ah, Sam Larry ti ready. I'm not going down alone. Gbogbo àwọn tó bá mọ̀ nípa ẹ̀ ní kó yá pè jáde.
Kí Zlatan náà wá sọ tó mọ̀ pa ẹ̀. Let all of them come and tell us what they know.
What they know. God bless you.
Lifestyle is warming up. Wẹ́rí DJ Bami, lifestyle, spending, gbogbo wọn sì máa gbẹnu sí mic tó máa gbá ski. Ẹ̀jẹ̀ náà fẹ́ pọ̀ tẹ́lẹ̀, wọ́n máa pọ̀ ìfún.
Wọ́n wo tọ́n bá sọ̀rọ̀ gan, wá kú. Wọ́n tètè ya, ọ̀hún ya tètè ya sọ̀rọ̀.
Ah, àṣírí gbogbo ìgbà táṣírí yín bá wá tú, ìta ló máa ti tú, ó máa wá difficult fẹ́ yín. Ẹ sọ̀rọ̀ ńgbà yẹn gan, ọ̀rọ̀ yín ò ní nítumọ̀. It's better you speak now. This is the time. Thank you, my sister.
Daddy, ẹ ṣé gan, a máa rí yín bá. Ẹ kú àdúró tí gbogbo gbà, ẹ kú gbogbo kó lè dá tá à ń bá kiri.
À ń ṣe fúnra wa ni.
Ọlọ́run á gbogbo wọn yìí máa gbẹnu sí mic. Ẹ jẹ́ ká máa wò bí Zlatan máa sọ̀rọ̀, bí àyà àti bàbá ẹ̀ tó ní kó má sọ̀rọ̀ yẹn, bí àwa yìí tún sọ fún náà sí kó má sọ̀rọ̀ pẹ̀lú gbogbo voice ẹ̀ tari. Gbogbo ẹ̀yin justice seekers, a máa máa pariwo Zlatan ni tó máa fi bọ́ta sọ̀rọ̀ sẹ́ẹ̀. A máa drag ẹ̀. Tá bá ní fọ́tò ìyá àti bàbá ẹ̀ gan, a máa gbé wọn lọ sí Sábò, a máa gbé wọn lọ sí Òyìnbó. Ó máa sọ̀rọ̀ sẹ́ẹ̀, kò ní sọ kíni. Olórí burúkú, ó ṣẹ̀kẹ́, ó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ṣe gédé, bí ìgbà tíyàn bá ní ṣe gédé. Ó ṣẹ̀kẹ́ bí ìgbà tó kóṣù sẹ́kẹ́ ẹ̀. Ẹ́ daddy, mi ìrírí eléyìí o. Àbí ẹ̀gbọ́n nǹkan tó ń bọ́ta lẹ́nu ẹ̀ ni. Ó ní mi lè sọ̀rọ̀ o. Ò mọ bí social media ṣe rí ni. Ẹ̀yin ìdẹ̀lẹ́wọ́ T-shirt tẹ́ lọ kọrin. Daddy, àbẹ́ tí gbàgbé pọ́n ṣe candle light ni.
So social media yẹn, ẹ mọ bó ṣe rí. So they know that something makes social media to be toxic. And some people are busy cleaning it up, and you people are busy enjoying from social media without ẹ fẹ́ invest in cleaning up social media. Ẹ fẹ́ expose evil tó wà láàrin yín.
Daddy, báwo làwọn people ṣe ń sùn náà?
Ah.
Mo dẹ, daddy, ó dàbí kí n mọ̀ pé kí n mọ̀ nǹkan ẹni tó ṣèkà fún yín sìn, kó wá di ojú kí gbogbo wa ti túká, kí n dẹ mọ̀, kí n dẹ bá dákẹ́. Daddy, báwo ni Zlatan ṣe ń sùn? So definitely, daddy, Zlatan mọ ikú tó pa Mohbad. Mo doubt ẹ̀, mo doubt ẹ̀ fún nǹkan tó lè ṣe. He knows a lot. Kí ló tó ń forí ẹ̀ pamọ́? Kí ló tó ń hide orí ẹ̀? Ìwọ ló ṣe witness fún Mohbad, ìwọ ló tún ṣe witness fún Zlatan, sí fún Sam Larry. Daddy, òun ṣe mí, òun gbà mí. Ṣé wọ́n pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní báwo ni Sam Larry ṣe mọ ibi tó ti ń ṣe fídíò yẹn? Zlatan ló pè kó máa bọ̀ ńbẹ̀.
And you know the funniest part of it? When they bring out issues of bullying, they want us to curse Sam Larry and Naira Marley.
But when you talk about what kpai Mohbad and you bring Wunmi as suspect, they will say, "Ẹ má ṣe pé fún abiyamọ tó lè pọkọ ẹ."
Ṣe ń gbọ́?
They want bully to trend more than the cause of death. When you tell them these are the reasons, this is what happened, let these are facts about what happened. They will tell you, but where is the evidence? That evidence cannot even hold water in court. DPP máa dẹjọ́ yẹn nù. Coroner may not do that. DPP gan lè máa accept. That's the excuse they will give you. But when you talk about Sam Larry, Naira Marley, wọ́n máa ní pé apààyàn ni wọ́n. They are quick to jump.
Daddy, kò tiẹ̀ yé mi bó ṣe ń pe Sam Larry àti Naira Marley lápàyàn, because àṣànà tó wà nínú ilé ìgbà tí Mohbad kú gan, ẹ pé lápàyàn, ẹ ń celebrate ẹ ní. Make it make sense.
Because we allow
Kí ló ta wicked báyìí ní Nàìjíríà náà? Ìtúndì ẹ̀ lọ́lọ́run ṣe ń jẹ́ kí gbogbo ìyà àti ìṣẹ́ tó ń jẹ yín yẹn ló máa jẹ yín kú, ló máa jẹ yín kú, because ìkà ni yín.
Their anger when you mention Sam Larry and Naira Marley, tí wọ́n mọ̀ pé àwọn kan náà pa, you will see them burning, you see the anger in them. But talk about the death of Mohbad, what caused that? Told them there is a doctor who said Mohbad died 3 hours, no, more than 3 hours before they brought Mohbad to the hospital.
Yorùbá ló burú jù, daddy. Yorùbá ló burú jù, daddy. Kò lè jẹ́ Ìgbò àbí Haúsá, àṣànà á ti lọ bá Mohbad lọ́rùn, á ti lọ. Á ti lọ.
Let me tell you one thing. Ọmọ Haúsá tó ń push wheelbarrow l'Ékòó tó bá wà involved in this case, kò sí ọlọ́pàá Haúsá tó máa compromise. Ọmọ Haúsá tọ́kílẹ̀ sọ pé ọmọ Haúsá tó wá kàwé, tó wá lógo, kò possible. But torí pé Yorùbá ẹja lẹja ń jẹ sanra, àwọn Zlatan wá dákẹ́, wọ́n ṣe bíi pé wọ́n gbọ́, wọ́n pín rọ́rọ́.
Ah.
They want to, wọ́n fẹ́ máa rìn, wọ́n fẹ́ fi Mohbad ṣe àtẹ̀gùn, òkú Mohbad wọ́n fẹ́ fi ṣe àtẹ̀gùn inú ayé. Wọ́n ń wo bàbá Mohbad ràn o. None of these people
Kò sẹ́, daddy, kò sẹ́ni tó support bàbá yẹn, kò sẹ́ni tó lọ́wọ́ bàbá yẹn. Ẹ wá sọ pé ilé ẹ̀ jìn, tout làwọn ọmọ Ìkòròdú, àti kò ń ṣe bẹ́ẹ̀ ni. Ká dúpẹ́ lọ́wọ́ social media tó ń fún gbogbo yín lówó. Kò ń ṣe bẹ́ẹ̀ ni Bíọ́lá Beauty, Bíọ́lá yẹn ti jáde ni. Kò ń ṣe bẹ́ẹ̀ ni Zlatan yẹn ti jáde ni. Ẹ wá ní Kòròdú, àwọn ọmọ Ìkòròdú, ọmọ àbá mọ́tò yín jẹ́lẹ̀ ṣe lọ kí bàbá Mohbad. Olórí burúkú mà ní gbogbo yín o.
Ìgbà tó tún fẹ́ àárẹ̀, ṣé wọ́n rọ́mọ olówó àárẹ̀? Ṣé wọ́n ráwọn tó lẹ̀pọ̀ mọ́ olówó àárẹ̀? Wọ́n ní ká mú Sam Larry àti Naira Marley fún bully. Wọ́n wá ní ká mú Spending àti nurse fún negligence in the house.
Ẹ wá.
That's why I said it is paternity versus record label, the rich versus the poor. In arraignment, Asana tó tie pọ̀ máa fi, you see Asana in that picture?
Wọ́n yọ dànù ni.
Even in the police report, even in the report they submitted at DPP, they never hold them as suspects. They did not hold the 15 people in the house as Waited for more than 28 hours for nurse to arrive for a man that was bleeding.
Wọn ò dárúkọ àwọn 15 people yẹn.
And police did not remove bleeding profusely from their report. And they did not tell us the cause of that bleeding. If you remove Prime Boy from attacking Mohbad, if you remove Prime Boy from injury, then what caused the profuse bleeding? What did the people in the house do 24 hours when after Mohbad was bleeding? What happened at 3 a.m. that they went to wake the driver that should take them to the pharmacy? You did not see any negligence on their part. You remove completely because tó bá fi èèyàn kan nínú àwọn tó wà nílé yẹn sínú case yẹn, ẹni yẹn á wò pé, ah.
Ènìyàn á tú àṣírí.
Spending tó ti lọ, tó kàn dárúkọ nurse àti nurse. Ìgbà tó padà dé, táàfà máa dé tán búra, àwọn tí ò sínú búra yẹn, àwọn náà yọ sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n ti síbi tán ti sí. You can imagine, Àdúrà said he went out to look for a car tó máa gbé ẹ̀gbọ́n òun. Ó dẹ̀ rí tán gbé ẹ̀gbẹ́ dìgbàdìgbà sínú mọ́tò pé wọ́n ń gbé lọ sọ́sìpítù. Àdúrà kò náà call the father bí ẹ wá wo dẹ ẹ̀gbọ́n mi o, wọ́n ti gbé wọn kúrò nílé o, wọ́n wà lifeless o, à ń gbé wọn lọ sọ́sìpítù o. Àdúrà kò náà call the father. Àdúrà kò náà even raise alarm pé kí ló ṣẹ̀gbọ́n mi o, wọ́n sì ké o, ìsìn iná fún ọ ní injection, nǹkan kan ṣe wọ́n o. And baba said since that day, Àdúrà ò pè ó lórí fóònù ẹ̀ẹ́dẹ̀ fúra. Ẹ wá ń pariwo Sam Larry, Naira Marley. Ṣé Sam Larry àti Sam Larry náà, Naira Marley ló ní kádùúrà má lè pe bàbá yìí? Ṣé wọ́n ti dé Nàìjíríà báyìí? Ṣé wọ́n ti dé Nàìjíríà? We are joking in this country. Thank you, my sister.
Daddy, ẹ ṣé sir. God bless you, sir. A máa rí yín bá sir. Mo lè gbéyàn wá sókè. Mo sọ fún yín pé a máa bẹ̀rẹ̀ mo fẹ́ play Mo fẹ́ play nǹkan kan fún yín kẹ́ tó lọ ni. Mo sọ fún yín pé a máa bẹ̀rẹ̀ fasting ní ọ̀la for 2 weeks, so I'm